Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibikíbi tẹ bá ti ń wò mí, tẹ́ ti ń gbọ́ mi lásìkò yìí. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ lórí Facebook fracas yìí. Akínbáyọ̀ Délé ni àwọn èèyàn máa ń pè mí. Ẹ̀yin obìnrin ni kò mo fẹ́ bá sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Ẹ̀yin obìnrin tẹ́ wà nínú fracas àbí tájọ wà nínú fracas, ẹ má jẹ́ kó pé mo yọra mi, torí èmi náà ti wà ń bẹ̀ nígbà yẹn. Mo kò fẹ́ pe àkíyèsí yín fún kankan ni, kò ń ṣe pé kí mo wá bu yín. Mo kàn fẹ́ jẹ́ kí gbogbo wa ká jọ jókòó, ká jọ fomi torí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ rẹ̀, wípé kí ni motive ọkùnrin? Agree, irú àwọn mo ti sọ síwájú gbòkè, àwọn mo ti wà nínú fracas àti ṣe àti ṣe everything, but àwọn ò lọ to this length tí ọmọ ọkùnrin tó ń bá yín po gbogbo wàhálà báyìí tó ń ṣe for now. Nǹkan tí mo kàn fẹ́ jókòó tí mo fẹ́ bá gbogbo yín sọ ni pé ẹ̀yin ò ṣe pé ayé jọ gẹ́gẹ́ bí obìnrin. Ẹ má wulẹ̀ bóyá pé ẹyẹ ti Àbíkẹ́ Jagaban o, ibẹ̀ àsìkò tiẹ̀ ló dé nísìnyí o, wọ́n play voice note tiẹ̀ lọ́wọ́ òun ní kíní kan kíní kan. Ẹ farabalẹ̀ kẹ́ wò wípé kí ni motive ọmọkùnrin yìí láàrin gbogbo ẹ̀yin obìnrin, tó jẹ́ pé ẹ̀yin obìnrin ló ń bájà, tó jẹ́ pé ẹ̀yin obìnrin ló ń kọjú sí, tó jẹ́ pé kò sí nǹkan tí ò lè fi yín wé tó bá dojú ìjà. Kò ń ṣe wípé àwọn ọkùnrin míì wà tí ò lè kojú àbí tí wọn ò lè sọ̀rọ̀. Àwọn ọkùnrin máa ń wò pé ibi tóun ń bù tí ń bọ̀, ibi tóun wà nísìn àti ibi tóun ní lọ. Ṣé ayé ọkùnrin tó máa ń ṣerú nǹkan báyìí tí ẹni yìí ṣe ìyá jẹ́ pé ọkùnrin tí ò láyé, ọkùnrin tí ò lójútì, ọkùnrin tí ò mọ̀ pé bóyá òun lè tẹ̀ nǹkan nílé ayé òun lẹ́yìn wá ọ̀la and in future, ibi pé I can just be somebody lẹ́yìn wá ọ̀la, òun ló máa ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Tó bá pẹ́ ọkùnrin tó ń jẹ́ tó máa ń ro àròjinlẹ̀ ni, a máa gbé gbogbo nǹkan tóun ṣe yìí, kò sí èrè ń bẹ̀ rárá. Nǹkan tí mo wá fẹ́ sọ tí mo sọ ni pé ẹ̀yin obìnrin yìí, kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ló ń bájà? Kí ló dé pé ẹ̀yin ló ń gbé ṣubú lulẹ̀? Orí bíbí àwà iná gba ṣọ́ọ̀bù fún yàn kan nínú yín tó ń sọ fún gbogbo wọn pé ṣọ́ọ̀bù yìí ò ní pé ọdún 2 o, ó máa ta jẹun nàbó máa ṣe gbé nìyí. Orí ibi ńlá wà ló ti gbé obìnrin kan wá tó ń ṣépè fún ọmọ ọmọ kókó, ibi ọmọ yẹn máa kú ni. Bó tilẹ̀ jẹ́ pé nígbà yẹn everybody ń gbèjà ara wọn ẹ tó ẹ kán side tó ń ṣe pé wọn ò ní sójú abẹ ní kù, because I just have to say the truth. Gbogbo ilẹ̀ máa hail ẹ̀ lẹ́wọ̀n máa gbà ní ilẹ̀ máa ní yẹ́ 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 yẹ́. Ó ń kàn wá bọ̀ díẹ̀ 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 ló ṣe dé ní ládébìtà délé mi. Kí ló dé tó jẹ́ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ẹ ṣì ń gbà láàyè kó máa ṣe gbogbo nǹkan tó ṣe fún ẹ̀yin? Nínú ẹ̀ lóbìnrin ti wọnú ilé ẹ̀ tó lọ lù mọ́ inú ilé ibi tí ìyàwó àtàwọn ọmọ ń gbé. What a disgrace! Kò wá disgrace àwọn obìnrin nìkan lọ́nà ọjọ́ yẹn, ó tún wá disgrace àwọn ọkùnrin tá a wà nílùú òyìnbó, especially ní ìlú United Kingdom yìí, London especially, tó jẹ́ wípé ó disgrace wa pé ṣé báyé máa ń ṣe nìyí? Ṣáwò láyé ni? Ṣáwò mọ nǹkan tó yẹ ká ṣe ni pẹ̀lú àwọn obìnrin tó fi mú obìnrin tó wá lu ọkùnrin mọ́ inú ilé? Ó dójú ti a lot of àwọn ọkùnrin tó wà ní London tí ò ń ṣe kékeré. Àdìgbà ilé ẹ̀ka àwọn èèyàn ti máa gbé, ṣé èèyàn lélẹ́yìí? Ṣé léyìí jẹ́ èèyàn téèyàn gbọ́dọ̀ máa bá ṣe? Ó dùn mí gan lórí àwọn èèyàn tó jẹ́ kémi kan tó súnmọ́ tó jẹ́ pé wọ́n ń bá rú àwọn ẹni yìí ṣe. Mo ti sọ rí nígbà kan, nígbà tó kọ́kọ́ ń wá, tó ń bọ̀, tó ń bọ̀, tí mo sọ fáwọn nǹkan màá dárúkọ pásọ̀ gbogbo yín, everybody. Mo sọ fúngbà yẹn pé kí lẹ fẹ́ rí gbà pẹ̀lú ẹni yìí tẹ̀ ń bá ṣe? Tó o bá wó èèyàn dáadáa láti lè wá mọ̀ pé irú àwọn ẹni yìí ò ń ṣe irú ẹ̀yìn lè bá lò. Ẹni tí ò bá ṣe wúndíá kó tó dalé lébọ̀, wàhálà ló máa ń jẹ́ fún wọn tó bá ti bímọ tán, torí gbogbo oge tó hàn ṣe nígbà tó wà ní kékeré yìí, wọ́n á fẹ́ ṣe nígbà tó bá dàgbà. Ilẹ̀ dẹ̀ ti mọ́, gbogbo èèyàn ti jí, ó lè ṣe é dààmú nígbà táwọn èrò ti wà nú ọjà. Báwo ló ti fẹ́ ṣe? Òun ló fa gbogbo wàhálà tá à ń rìn. Ẹni tí ò bá ti tán ọ̀bá tọ́ ìfúnni kékeré, tó bá bàjá rí tọ́, tó bá dàgbà, ọmọ á fi ṣeré tí ò yẹ kó ṣe. Òun ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, torí ẹ máa a máa kọ́kọ́ máa wo àwọn ìhùwàsí èèyàn, appearance èèyàn, béèyàn ṣe rí gangan lẹ́sẹ̀ máa mọ bí èèyàn téèyàn jẹ́, téèyàn gbọ́dọ̀ súnmọ́. Ìsìn kọ́ ló yẹ kí gbogbo wa máa pariwo ẹnu.
Torí pé kí ni? Àsìkò tó yẹ ká ti léwèrè jìnnà, á léwèrè jìnnà, á kó wèrè sáwa, wèrè wá di wíwá, àwa náà wá di wèrè, àwa ń bá wèrè jà, gbogbo àjọ ní wèrè pọ̀ náà. I just have to say the truth because àwọn kan wà nílé ayé téèyàn ò gbọdọ̀ sún mọ́ láyé láyé. Àwọn kan wà tó yẹ pé tó bá ti rí wọn bá àwọn lè yí aṣọ tẹ àlàtà ìgbọ̀ yìí, epo lẹ́nu yẹn dà sára, tó bá kún mọ́ yín, ó ti sẹ́ẹ̀lì yín. Òun ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Jẹ́ kó lórí yẹn, má jẹ́ gbé kúrò. Ẹ̀yin obìnrin lèmi ń bá sọ̀rọ̀. Ẹ jọ, ẹ bí ẹni pé kí ni motive láàrin yín? Kí ló dé tó fẹ́ gbé gbogbo yín ṣubú? Ìwọ lẹ́ni, ìwọ lánàá bí ẹ̀kún àpọ̀kọ̀jẹ́. Gbogbo ẹ̀yin obìnrin tí wọ́n jáde lẹ́nu sí tẹ̀ ń gbọ́ Àbíkẹ́ nítorí ti yín, èwo ni ò ti ṣe fún nínú gbogbo yín? Èwo ni ò ti jáde nínú ẹ̀ tó ti ṣe, tó ti búbú níbu tí ò yẹ kẹ́ máa bú yín? Èwo ni ò ti ṣe fún yín? Èmi náà bú yín lórí Facebook, àmọ́ mo lè ka àwọn èèyàn tí mo bú, àwọn tí ò ṣẹ̀mí kò kàn mí pẹ̀lú anybody, èèyàn tí mo bú. So kó wá jẹ́ pé lẹ́yìn ìwọ nìkan ló mọ̀ ọ́ sọ, bẹ́ẹ̀ lè sọ kò mọ̀ ọ́ sọ, èyí tí o bá ti sọ yẹn gbogbo wàá máa control. Gbogbo yín wá ń jáde, ẹ̀ ń ṣe show.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.